To K, you are zooming. Daddy, see your own here. See your own car here.
You say? Me? For me?
Hey.
I don't have
No, no.
Oh.
Oh. That's so ew, ew.
No. Yeah.
Guys, my mommy. Hey, daddy. My mommy and daddy's girl again.
Black soup.
Olugbo.
Ẹhẹn, ó fa àwọn oṣù.
Ee, ụmụ ga-ekwe me was scatter o.
Ụmụ ga-ahụ ni.
Yes.
Àbí pálọ̀.
Daddy o.
My people, e don shele again o. Everybody don dey hear Phyna story with im family, with im papa and mama. But meanwhile, take note, before we start this video, this video na for two languages na e go be. E go be Pidgin English and e go be Yoruba, because I be proper Yoruba Yoruba boy. So if you wan listen to the English side, just keep listening like this, not touch anything. But if na Yoruba, just keep this video go front. Iwájú ni Yorùbá wà, the Yoruba part dey for front, but na Pidgin na we go take start. Like I dey talk, like I dey talk, the BB Naija star wey win BB Naija for 2022 with big money, 100 million naira. Na im papa don comot, come out come talk plenty plenty story, the one wey we know before, the one wey we no know. Story don dey jam story now for online. E don come out come accuse im daughter, say im daughter don abandon dem for house. Like I dey talk, that video wey una watch, Nigerians, you trust Nigerians, are ready. If katakata don happen like this, Nigerians dem ready to go dig am out so that the truth go show. Phyna papa, the BB Naija winner for 2022, came out recently to tell us different different things that has been happening to him recently. The man talk say BB Naija cruiser, the winner, Phyna, wey be their daughter, don neglect them, don abandon them for house o. Say she promised so many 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 things, so many many goody goody before she win the BB Naija. Say if God allow am win, ah, she go buy this, she go buy that. And im papa bin talk say e be driver before, and no be just ordinary driver. You know say some driver dey wey be say na normal living things, living human being na im dem dey carry, but some dey wey be say na dead body na im dem dey carry. So im papa say na dead body na im dey carry, those driver wey dey carry dead body, you know, wey dey use Volvo, that old time Volvo. E say e get four cars wey be say e dey rent some out and im dey use. But immediately they hear say their daughter don win BB Naija 2022, and so many promises dey fly up and down, say na the daughter warn am say make him go sell all those cars. If she no wan make she dash am out to aboki people, make dem sell am as scrap. Say make her papa go sell all those cars. Say riches don come, wealth don come, fortunes has finally smiled on them. And the papa listen to her daughter. Well, you know say na that kind daughter, na that kind family, you know say na that kind family wey be say all of them, they dey tight, they love each other. As the papa don sell everything finish, na him, boom, Phyna no show for house again. Phyna abandoned the family. And the papa come out recently during an interview with a newspaper station in Nigeria, a notable newspaper company for Naija. Now the papa don grant the interview wey be say e don dey cause kasala. Many, many people don dey talk. He has got many people talking about Phyna and her family, especially her father. But recently, Phyna came out and Phyna don dey blast her family, to get her papa together with her mama. Say make dem kuku kpai am, say and immediately dem kpai am finish o, make dem no kukuma dig ground bury her dead body. Say make dem no kukuma worry to give am befitting burial. Say make dem slice, make dem chop am, make dem cut her body, make dem cut am chop. Make dem share am to all the family wey wan kpai am. Na im be the response of Phyna. Na that video wey we show una, na im dey show when Phyna bring her car home to celebrate with her papa. Una see say dem write BB Naija family. She even buy more cars for herself. She no come stop there o. She come buy for her papa too. And na im be the red one. And una hear am wey she dey talk say, "Papa, this one na for you." So Nigerians don dey dig out the truth. Say, ah, but una come out, una sure say e Buy car for una now. We saw the video. This is the witness. Why una dey do like this? Na e come make me say make me sef put mouth small for this video. Make una no dey believe everything wey una dey see online. The truth now na be this one wey dey come out. The truth na be this one. Many people dey live fake life for Naija social media space, and we need to dey tell ourselves, make we dey use them as example, dey use them as an example so that other people go learn before e happen to them. You see, Nigerians na cruise o. Many many things dey happen. If they say they give you 100 million naira, e fit be na 10 million naira na im go touch your hand out of that 100 million, because out of that 100 million naira, because na different different stories now we dey hear. So na come be wetin dey happen now. Father don dey drag pikin wey be im daughter, and daughter sef don dey reply. They don bring their family matter come online. We be family in-law now. We say make we hear am together. We don come meeting, family meeting now. Make we use am take learn. Now I dey tell you so, you wey you abandon your papa, you wey make am finish now, you abandon your papa, you wey make am finish now now, you abandon your mama, you abandon your family, or you sef wey be family wey be say your daughter collect, you hear for here say your daughter collect 100 million, you no even know wetin your daughter dey pass through. You no know how many beds your daughter dey lie after she don become fame. You think say fame na small thing? She don go gaga be that. Una no take careful, una no stand well well, una go lose am to the world. Na be the message wey me I don learn for this story o. Wetin una learn? Make una help me write am for yonder for the comment section, and please help me share this thing. Make una help me share am plenty plenty, make many many plenty people see am so that they for learn, they for learn well well. So make we move to our Yoruba people. Èèyàn mi ń lé wọn lódò tó bá gbàgbé orísun ẹ̀, dandan ni kó gbẹ. Èyí lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára láìpẹ́ láì jìnnà yìí tí gbogbo ayé ń pariwo, tí ìní náà ló ṣẹlẹ̀, èní náà ló ṣẹlẹ̀, kò tí ì ju bí wákàtí bíi mélòó kan lọ tí ìwé ìròyìn kan gbé níbi tí baba Phyna tá à ń dárúkọ ẹ̀ nínú fọ́nrán yìí, níbi tí ó ti jáde síta ò tó tutọ́ sókè, tó fojú gbà á, tó sì ń sọ wípé látìgbà tọ́mọ òun tó ti jẹ owó ₦100 million ní BB Naija, gbogbo alamọ show BB Naija, Big Brother Africa, pé látìgbà tó ti jẹ owó ní 2002, látìgbà tó ti jẹ owó ní ọdún tó lọ, lọ́dún yìí kò tí ì pẹ́ síra wọn náà, pé ₦100 million ló jẹ, pé àwọn ò rí mọ́. Àtìgbà yẹn làwọn ti fojú kàn án, pé òun náà ló sì pàrokò ránṣẹ́ tó ní ọlá ti dé, pé kò síyà mọ́, pé bóun sì ṣe wà yẹn, bàbá ló ń sọ̀rọ̀, pé bóun ṣe wà yìí wípé gbókùgbókù lòun, òun ní mọ́tò mẹ́rin tó mọ́ fi gbókù. Ẹ mọ̀ yìí, ẹ mọ àwọn Volvo ayé ìgbà òun, ó lóun ní mẹ́rin rẹ̀ tó mọ́ fi gbókù. Òun máa ń fún àwọn ọ̀rẹ́ òun láàyè kan lò, òun ó sì gba owó díẹ̀ lọ́wọ́ wọn. Òun náà máa ń gbé tiẹ̀ jáde tí ó fi ṣiṣẹ́. Ó ní ṣùgbọ́n lẹ́yìn ìgbà tọ́mọ òun ti jẹ owó yìí ní ọmọ òun ti ní tóun bá tún padà délé, tóun bá báwọn mọ́tò yẹn lé, pé rẹ́rẹ́ òrùn. Ó ní òun ò fi wọ́n ṣe àǹfààní fáwọn ará àdúgbò ni, pé kí bàbá lọ ta ní scrap. Bàbá náà bá gbé ìgbésẹ̀, bàbá ta ní scrap, ṣùgbọ́n a dúpẹ́ pé bàbá ò náwó ẹ̀ jẹ. Bàbá ti fi owó yẹn parí ilé ẹ̀, ó wá ń dúró de owó ọmọ rẹ̀ ẹ̀, torí wọ́n ní bòkété bá dàgbà tán, ọmọ ọmọ rẹ̀ ní mú o. Ṣùgbọ́n ọmọ yapa, ọmọ sá lọ, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ wípé òun ò tiẹ̀ fojú rí ọmọ mọ́, pé ọmọ òun ti wọnú ayé lọ, ó ti wọ̀ gbòòrò ayé lọ. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ọmọ náà dáhùn owó ní tóun bá ti kú tán, pé kán kúkú pa òun, pé lẹ́yìn ìgbà tóun bá sì ti kú tán, kán mọ́ gbẹ́kùn sí o, pé kán kúkú mọ̀bẹ kán gé òun sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́, kán wá pín òkú òun lékìrí lékìrí fún gbogbo àwọn ẹbí òun pátápátá, pé kí wọ́n jẹ, kí wọ́n yó, kó tẹ́ wọn lọ́rùn, wípé ní tóun fẹ́ nu. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà, àwa ọmọ Nàìjíríà àti bá wọn dá sí i, pàápàá jùlọ fídíò kan wà tí kò tí ì pẹ́ ní ìsìn, kò tí ì ju bíi oṣù 10 kan lọ, ní kété tó jẹ owó yẹn náà ló gbé ìgbésẹ̀ yẹn. Phyna ó gbé mọ́tò tí wọ́n gbé fún ní BB Naija, Big Brother Africa, ó gbé wálé. Bẹ́ẹ̀ náà ló tún rà míì tó fi hàn gbogbo wa. Ó tún wá rà kan sí i, pupa náà ni, bí irú colour, bí irú aláwọ̀ eléyìí tí wọ́n gbé fún BB Naija. Ó rà yẹn náà, ó tún gbé fún bàbá ẹ̀, ó mú kíìlì wọn lọ́wọ́ náà lẹ́wù. Nígbà tí a bẹ̀rẹ̀ fídíò yẹn jọ bẹ́ẹ̀ ṣe ń bá mi wò, ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín, ká lè fi kọ́ ọgbọ́n. Ọgbọ́n pọ̀ ń bẹ. A ti sọ tàwọn eléèbó fún wọn, àwa tí Yorùbá rèé, family àwa náà ń ṣe meeting nù. Àwa náà ti wá gbé Fọ́nrán ń jáde pé ta ni wọ́n ń parọ́ nínú bàbá àti ọmọ báyìí? Kí ló dé tí wọ́n kó ẹbí wọn síta, wọ́n kóra wọn síta bí ọmọ ọjọ́ 8? Àǹfààní tí wá ní o, bó bá ti ṣẹlẹ̀ báyìí káwá sí ìyá àdìmú, kàkà tá a fi mọ́ bú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ti ń bú wọn, wọ́n ti ń dá sí i, ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà fi kọ́gbọ́n o. Ntẹ́yìn náà bá rí sọ̀rọ̀ yìí, ẹ bá ń fi sábẹ́ kínní yìí, ẹ bá ń kọ́ bẹ́ẹ̀, ẹ sì bá ń pín. Ṣùgbọ́n ntẹ́mi rí sọ̀rọ̀ yìí gangan, ẹ bá ń tẹ́ share button, ẹ bá ń tẹ́, ẹ mọ́ gbàgbé ẹ. Ṣùgbọ́n ntẹ́mi rí sọ̀rọ̀ yìí gangan ni wípé gbogbo ìròyìn tá a máa ń gbọ́ lórí social media, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kì í ṣe tọpasẹ̀, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ irọ́ ló pọ̀ ń bẹ. Nínú ìdá 100 ń tà ń gbọ́, ó ṣeé ṣe kó jẹ́ wípé ìdá 60 tàbọ̀ 80 nínú irọ́ ni, kó jẹ́ pé ìdá 20 nìkan lóòótọ́. Ẹ má jẹ́ kó mọ́ fi dúdú bò yín lójú o. Ní orí social media, ẹ̀rọ ayélujára oríṣiríṣi, ọ̀pọ̀lọpọ̀ ń tà ń rí, tá ń wò bó ṣe lẹ́wà sí, bó ṣe ń dán yinrinyinrin sí ni ló máa ń wọnú agbárí wa. Bẹ́ẹ̀ sì ni òyìnbó bọ̀, wọ́n ní "Not all things that glitters are gold." Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Bẹ́ẹ̀ ni òwe Yorùbá ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ ṣe pẹ̀lẹ́, ẹ má jẹ́ ká mọ̀ tẹ̀lé ọ̀rọ̀ wọn ni wọ́n pé torí ẹ̀ làwa ṣe lọ wá fídíò ọ̀hún tá a wá play ẹ̀ fún yín. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ṣó sì dáa kí wọ́n mọ̀ kóra wọn síta bí ọmọ ọjọ́ 8 báyìí? Nsàn tó tún wá dáa kọ́mọ náà kó ṣe promise fún bàbá rẹ̀ àtàyà àtìyá rẹ̀ kó mọ̀ múṣẹ, kó náà ti bọ́ sí gbòòrò ayé? Ṣùgbọ́n tá náà sọ ni wípé ó ṣeé ṣe kọ́mọ náà kó ti wọ ibi tí ò yẹ ó wọ̀, ó ṣeé ṣe kó ti dé ìkóríta tí kò ní lè padà wẹ̀yìn, ó ṣeé ṣe kó ti wọnú ayé, ó ti bá àwọn èèyàn jẹun. Wọ́n sì ní ẹni tí ó bá bẹ́sù jẹun síbi rẹ̀ ó gùn. Ìyún ni àwọn òbí rẹ̀ ò mọ̀, wọ́n mọ̀ tí ń ṣe lẹ́yìn ìgbà tó ti win 100 million. Èló ní 100 million? Tìgbà wo ni ó fi ná tán? Wọ́n rò pé owó ayé ti dénú. Ó yẹ kán lecture àwọn òbí náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mọ́tò yẹn nìkan náà ni, tó bá jẹ́ pé lóòótọ́ ni Phyna ra mọ́tò yẹn fún àwọn òbí ẹ̀ o, bóyá ó ṣeé ṣe kí bàbá máa retí ju báwọn ṣe pé mọ́tò mẹ́rin ló ní kó ń tà, ẹyọ kan ló ra fóun. Ó bá tiẹ̀ tún ra mọ́tò fún epo rà tó bíi mẹ́ta, bóyá àǹtí bàbá ń retí nù, inú sì ti bí bàbá náà nù. Ẹ mọ̀ pé ìjà òun ti máa ń wá, ìjà òun ó ti máa wáyé lábẹ́lẹ̀. Wọ́n kàn ní káwọn tú síta ni pé káwọn ayé bá wọn kúkú gbọ́, káwo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ̀ ó dáa, káwo bóyá àwọn Nàìjíríà wọ́n help, wọ́n ràn bàbá rẹ̀ lọ́wọ́, àbí bóyá owó sì kù lọ́wọ́ Phyna bí ò bá ìná tán. Nítorí wípé ọ̀rọ̀ wọn ni wọ́n pé wọ́n fún ní 100 million, wọ́n ṣe bó bá mójú rẹ̀ débẹ̀, òun ló lè ròyìn o. Bóyá ibi tá ti rí ó ti tú rèé, tá ti mọ iye tó ń fún wọn gangan, torí inú mọ́tò tán gbé fún àti inú gbogbo, bóyá kọ́lé fún, bóyá fún mọ́tò, gbogbo ẹ̀ náà rò pọ̀. Torí ambassador wọn ni, ó ti dà ambassador BB Naija, ó ti dà ambassador BB Naija fún ọdún tó ti win ní ẹ̀yìn, ó ti dà ambassador. Ohun tí ó sì fi mọ́ gbéra nù, tán fi mọ́ fún láwọn sẹ́mi, tán fi mọ́ fún láwọn sẹ́mi. Gbogbo ó lè jẹ́ gbogbo call tí ó make ní gbogbo ọdún yẹn fọ́dún kan, owó ẹ̀ wà nù owó yẹn. Kì í ṣe gbogbo ẹ̀ náà ní cash cash ní 100 million tẹ̀ ń gbọ́ sí ti gbogbo tí ó jẹ́ cash ń bẹ̀ lè mọ́ ju 10 million lọ. Wọ́n yọ owó ẹ̀ mọ iye tó ń ta mọ́tò tán gbé fún. Bó bá jẹ́ pé 5 million náà ń ta mọ́tò yẹn ń ta, àwọn lè sọ pé 10 million làwọn ó gbé fún, làwọn ó yọ owó ẹ̀ ń bẹ̀. So gbogbo nǹkan báyìí làwọn bàbá yìí ò mọ̀ bóyá n tó fa kọ́nùkọ́ tó díjú láàrin wọn rèé. Ṣùgbọ́n ààrẹ ẹ̀kọ́ tí èmi ní ká fi kọ́ ni wípé wọ́n bá fìfẹ́ hàn ọmọ yìí, ọgbọ́n àti pé padà wá sílé náà bá wá. Ó dàbí ọ̀rọ̀ ọmọ onínàkúnà ni tí tó kó ọlá, tó kó gbogbo ẹ̀, tó bọ́ ta, tí ń ṣe falàfàlà, tí ń ṣe fòlòfòlò. Ọjọ́ tí gbogbo ẹ̀ bá dá paro, ń padà bọ̀ wálé ẹ̀, kó náà ṣe nǹkan, kò ṣe nǹkan lé. Mo rò pé onílé lórí sá Phyna so onílé tó ti kọ́, àbí mọ́tò nìkan ló ń gbé kiri? Mọ́tò kì í ṣe asset o. Bẹ́ẹ̀ ni rèé kọ́lé kó o bá rí nǹkan dé bá. Ẹ̀yin ará mi, gbogbo ń tẹ́ bá lérò, ẹ jọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ náà ló ń larú nǹkan báyìí kọjá láàrin ìwà. Ohun tẹ́ bá lérò, ẹ bá ń kọ sábẹ́ comment section káwọn èèyàn tó fi kọ́gbọ́n. Bó ṣe ń fi tèmi ń sọ ìkọ́gbọ́n náà fi tiyín náà, àwọn èèyàn máa ń ka comment náà. Ìwọ tó bá sì mí búbú náà bú bẹ́ẹ̀, iṣẹ́ tá a fi rán wọnù kò jù bá ń lọ. Ẹ bá ń pín program yẹn jọ, ó níyàn sí ọlọ́bẹ̀ sí o, àwọn tá a fẹ́ jẹ́ akọ àìbínú. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín, mo bẹ̀ yín ní òṣùbà mi rè fún yín. Ẹ bá ń pín, ẹ bá ń pín, tó rẹ ti mọ́ ń bá mi ṣe tẹ́lẹ̀. Ẹ bọ́mọdé bá sì dúpẹ́ orí àná, Yóò rí mi ìgbà. Mo dúpẹ́ o. Ẹ bá ń pín fídíò yìí kó kálẹ̀ kó ká oko. Ẹ̀kọ́ tẹ́ bá kọ́ ń bẹ̀, kọ́ sábẹ́ comment section. Ẹ ká mọ̀ fi kẹ́kọ̀ọ́, yóò dáa. Ṣùgbọ́n àdúrà wa lọ sí ilé wọn wípé Ọlọ́run bàbá, Ọlọ́run ó tètè bá wa bá wọn tó o, ẹ̀ tí ó gún régé, tí wọ́n sì parí ìjà wọn. Owó wọn wà ní tán, torí àwọn gbàdúrà kó owó wọn tán, yóò mọ̀ lé sí ni, kí inú bàbá dùn, kí inú ìyá dùn, kí inú ọmọ náà dùn. Àwa tá a sì tí ì ní owó tó báwọn náà, Ọlọ́run ó ṣe fẹ́yìn tẹ́ ń wò míì náà. Bẹ́ẹ̀ bá jẹ owó, áńgẹ́lì ó gbowó wá fún yín. Bẹ́ẹ̀ ṣe gbàgbọ́ bó ṣe máa ń rí nu, Ọlọ́run ní pín, yóò sì dáa fún wa. Á fi lè pàdé nínú fídíò mi. Ó dàbọ̀.